No limits.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá rẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni. Bó bá ní láyé ká dúpẹ́ fòbí àti ìṣẹ̀dá ẹni. Ọlọ́jọ́ ìbí Alájí Pasuma dúpẹ́. Kò sì tún máa ṣàmì ẹ̀mí ẹ̀ ó ṣọ̀pọ̀ ọdún láyé.
Ọjọ́ tọmọ kẹwàá tán kí màmá ẹ̀ kú ewu. Òun mà lọ́jọ́ ńlá tán pé lọ́jọ́ ìbí ẹni.
Ọjọ́ ńlá ni ó
wà. Òbí àti ìṣẹ̀dá ẹni.
Mo dúpẹ́ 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 o.
Alájí Pasuma dúpẹ́.
Pasuma dúpẹ́ o.
Ṣàmì ẹ̀mí ẹ̀ yóò ṣọ̀pọ̀ ọdún láyé.
Ambassador ó tún yá, ambassador Mọ̀ríyá o, ambassador gbéra kìkì Mọ̀ríyá mọ̀ àdúkẹ́. Àwa máa lọ́jọ́gbọ́n, olórin àtòjíṣẹ́ tààrọ́ níṣẹ́. Ìmísí Ọlọ́run lórí wa, kì í ṣàgbélẹ̀ rántí wa. Ọlọ́run ló ń darí àwọn wa, ìfẹ́nú kan lọ̀rọ̀ tiwa. Ìmọ̀ràn tí ọjọ́ ní ọ̀gá ńlá mi ló jẹ́. Ọjọ́ tẹ múra tiwa sáyé ọjọ́ nira màmá wa. Àjàdíjà ò lè sọ lọ́jọ́ yẹn báyé bọ̀rùn lọ́wà. Ẹ gbìyànjú ẹ gidi yẹn sí làwọn olùgbẹ̀bí.
Ẹ̀yà ń kan láti mo bá ń pèdè orin yóò ṣe déédéé ń táyé ń fẹ́ wọ́n sì máa kan sára. Ọmọdé kọ́lá kò rí ọjọ́ ìbí láyé. Ká tó ròyún ká tó bímọ wà láyé òjọ kan. Ká tó tọ́mọ kó tó dàgbà wà láyé èrè kan. Gbogbo ẹni lóyún kan ló lè fi o. Gbogbo ọmọ sì kan ló ń dúró. Gbogbo ọmọ tó dúró kan ló dàgbà fẹ́yọ̀ lòún bá fẹ́. Ọpẹ́ lákọ̀ọ́kọ́ tó yẹ ká ṣe bírú èyí bá wáyé.
Alájà mi rù káàbọ̀ ẹ̀kú ilé ẹ̀yìn ara. Àtúndé lónìí tọgbọ́n tòye tó ń fojoojúmọ́ lékún. Àròyé lásán níṣẹ́ bàkà igbe kíkè níṣẹ́ yẹ. Orin kíkọ ọ̀rọ̀ jìnlẹ̀ láyé tí mo tà mú níṣẹ́. Ọpọlọ òsùn ẹ̀mí òsùn la fi ra kọ̀ tún mú wa. Ẹ̀dá tí yóò lọ́jọ́ ìbí lẹ́ni tí wọn ò bí sáyé. Wọn bí sáyé kò lọ́jọ́ ìbí ṣólè lọ́jọ́ ìkúṣà.
Kẹ́rùkàyà òye fẹsọ̀ gàwá. Ara ń fún mi, àmì ara sì ń sọ mí. Pátẹ́gùn ẹni ó fẹ́ yàtọ̀ sí gbogbo ọjọ́ láyé. Girigiri lọ́tún lọ́sì kò báyè sí kún fọ́fọ́. Inú ayé dùn lónìí ó yàtọ̀ mo wá béèrè kí ló dé. Kí ni sábàbí irú èyí ayé fèsì wípé 50 ọdún ọjọ́ ìbí Pasuma ló dé.
Kí Pasuma jó, ó tọ́ kí Pasuma jó, àmọ́ rẹ̀ mọ́ gbàgbé ọpẹ́. Nílànà tí sẹ́ríà tó bá tẹ̀sí ní wá wò ọmọ alágàlá.
Ìjọba ọjọ́ gba ìlóde ilé láti kánjọ. Tẹ́lẹ̀gbẹ́ tó nílùú lẹ́yìn mi ẹgbára jì dáadáa. Kólómele kó fún kó lè ká lápàlà tẹ̀sánmọ́. Ó yá ó di iléeṣẹ́ ń fújì ẹ̀já làbí jí bọ́lá o. Ó di iléeṣẹ́ fújì ẹ̀já làbí jí bọ́lá. Wàsíù Àlàbí Pasuma Wonder ọmọ alájà Kádíjà. Ọmọ Àdíjà tí ń ṣọjọ́ ìbí 50 ọdún láyé.
Fi rán gúnugún yẹ àṣà ò lè jẹ o. Èyí tá fi rán yàgàlà ìgúnnugún ò lè jẹ. Ìran ikú lónìí kò jẹ́ bọ́ òkú làkàlà ń jẹ. Àgbékalẹ̀ mi sọ̀rọ̀ mi mi súra Àmọ̀kẹ́. Àgbékalẹ̀ mi sọ̀rọ̀ mi mi súra Àmọ̀kẹ́ o. Ayé kan sára kọjá yàtọ̀ nínú lórí gédé. 50 ọdún ọjọ́ ìbí wà láyé òkè o. 50 ọdún ọjọ́ ìbí wà láyé wà sákọ́. Ọmọ tí ìyá ẹ̀ kú lọ́jọ́ ìbí rẹ̀ ní ìtàn ni ó dà. Tó bá rántí ọjọ́ ìbí yẹ á sì máa bánú jẹ́.
Bídé bá dé kàbó nílé yọ ká débẹ̀ tọrọ ore. Ànábì ní sọ́lílé àìrí ìdàlà àìrí. Ayé oore tí ẹ rí yẹn láti béèrè oore. Ọmọ Kàdíjà ń ṣọjọ́ ìbí ọjọ́ ìre ló jẹ́.
Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan bẹ̀rẹ̀ kó sì tó di nílá. Population yẹn gan kó o tó pọ̀ ó bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ọlọ́run ṣiṣẹ́ ìyanu rẹ̀ nínú ìṣẹ̀mí ayé wa. Ìbá ń kọ́ lóhun tó wọ́n wá sùsùn tó sọ wá dógó ńlá. Nígbà tí ìpinnu Ọlọ́run dàṣẹ wípé àmọ́ wá sáyé. Ọjọ́ tẹ́lẹ̀ tí àbábá dàṣẹ ọjọ́ àmì ló jẹ́. Ọmọ àdíjà ọjọ́ tó dáyé ọjọ́ àmì ló jẹ́.
Tí bá lọ́jọ́ tó dé sáyé òde pẹ̀lú ògo ni. Wẹ́rẹ́wẹ́rẹ́ tó ń bá bọ̀ láti ibi ìrákòrò. Ó dàgbà tán Ọlọ́run fọ̀rọ̀ rẹ̀ rú àwọn ayé lójú.
Ajá Mújídà wá bí láì Taofik Ọlọ́run ni mo bá dúró. Ẹ wo mi ẹ wo iṣẹ́ ara Ọlọ́run lára tiwa. Ẹni tí jí gbé lọ tó sì túbọ̀ wà láì kí ń ṣẹgbẹ́. Ìran àwọn tó wọ ẹ̀yìn òkè láti ọ̀run wá sáyé. Ẹni Ọlọ́run rán ó yàtọ̀ sẹ́ni tá ò fi ṣẹ́ rán. Mò ń borí bẹ̀ níbo ló dọ́dí lẹ́làbí jí Bọ́lá.
Jí Pasuma ìrántí àyájọ́ ẹni. Ọjọ́ tewúrẹ́ o, ọjọ́ tewúrẹ́ ti bẹ̀rù bójó padà já sáyọ̀. Òun láyájọ́ ẹni tayọ̀.
Fọjọ́ ìbí ẹni dé. Ọmọ wa ìkókó ọjọ́ òun ó ti dàgbà dúpẹ́ o. Alábí ọjọ́ òun rèé ó ti wá dọ̀gá ńlá. Mò ń gbàdúrà pé Àṣàbí, mò ń gbàdúrà pé kẹ́mi ẹ̀ ṣọ̀pọ̀ ọdún láyé.